Adeleke buwọ́lu àmì ìdánimọ̀ tuntun fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Adémọlá Adeleke ti buwọ́lu òfin tó ṣe àgbékalẹ̀ àmì ìdánimọ̀ tuntun fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Ní sáà àkọ́kọ́ ìṣèjọba Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ló mú àyípadà bá àmì ìdánimọ̀ típínlẹ̀ Ọ̀ṣun ti ń lò láti ọdún 1991. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ náà tó sì ti di fàmí-ń-fà-ọ́ láàrin àwọn ẹgbẹ́ òṣèlú. Ṣùgbọ́n àmì ìdánimọ̀ náà ni ẹni tó gbéjọba fún, Adégbóyèga Oyètọ́lá, náà lò fọdún 4. Lẹ́yìn tí Adeleke ti gbàjọba ló kéde pé òun fagilé àwọn ìgbésẹ̀ kan tíjọba APC gbé. Lára rẹ̀ ní àmì ìdánimọ̀ yìí àti bí Arẹ́gbẹ́ṣọlá ṣe yí orúkọ Ọ̀ṣun padà kúrò ní Ọ̀ṣun State sí State of Ọ̀ṣun. Láìpẹ́ yìí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin gbé àbá kan jáde pé ṣe ni kíjọba Adémọlá Adeleke náà ṣe àgbékalẹ̀ àmì ìdánimọ̀ tuntun fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́yìn tí wọ́n ka àbá náà nílé ìgbìmọ̀ aṣòfin tí gbogbo wọn sì fọwọ́ sí i ní gómìnà Adeleke buwọ́lù lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 17 oṣù kẹrin ọdún yìí. Adeleke fi ìdùnnú rẹ̀ hàn lórí àmì ìdánimọ̀ tuntun ọ̀hún. Ó ní àwòrán náà kún fún ọgbọ́n àti ìmọ̀ ìjìnlẹ̀ fún àwọn ìran tó ń bọ̀. Ó ní ó sọ ohun gbogbo nípa ìpínlẹ̀ Ọ̀ṣun láti orí ọdún tí wọ́n dá a sílẹ̀ sí àwọn nǹkan àlùmọ́ọ́nì tó wà níbẹ̀ pẹ̀lú ìbáṣepọ̀ tó wà láàrin gbogbo ẹkùn mẹ́tẹ̀ẹ̀ta tó wà lọ́ṣun. Ṣáájú nínú ọ̀rọ̀ tiẹ̀, olórí ilé Ọ̀nàrẹ́bù Adéwálé Ẹgbẹ́dùn ṣàpèjúwe ìgbésẹ̀ níní àmì ìdánimọ̀ tuntun náà gẹ́gẹ́ bí èyí tó tọ́ lásìkò tá a wà yìí. Ẹgbẹ́dùn ṣàlàyé pé gbogbo ìgbésẹ̀ tí yóò máa mú kí ìpínlẹ̀ Ọ̀ṣun gòkè àgbà làwọn aṣòfin yóò máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn aláṣẹ ìṣèjọba láti gbé. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.